Ṣe ní lè ṣe bọ́lá ni ọpẹ́ la wá dá o, ọpẹ́ la wá dá lórí Olúwadára bó ṣe lé lọ́dún. Agbára kọ́, agbára kọ́, àrà 99 lóore ọ̀fẹ́ ni, kò sẹ́ni tí ó ra kéèkì fẹ́ni tó sì wí.
Ọjọ́ ìbí, ọjọ́ pẹ́ ní fẹ́ni bá lóye. Olúwadára fẹ̀mí mórè hàn ó lọ́lọ́run ní àrà 99 tún lé lọ́dún, ẹ̀yin olóye.
Agbára kọ́ o, Allah, agbára kọ́, Olúwadára lọ́pẹ́ ló bá débẹ̀ ṣe lé lọ́dún. Oṣù bàbá bàtọ́pọ̀ ń banújẹ́ lẹ́yìn fi ń dùnnú o, Allah, oṣù bàbá tọ́pọ̀ ń banújẹ́ lẹ́yìn fi ń dùnnú. Ọjọ́ má lè gbàgbé tẹ̀wá sáyé lọ́pọ̀ fi ń sunkún àfihàn wọ́n o, Allah, àfihàn wọn àwọn tó kàn bá wa rẹ̀ wọ́n lẹ́kún lọ́dún tuntun, lọ́dún tuntun dé bànújẹ́ wọn jẹ́ kó dópin.
Ọjọ́ ìbí, ọjọ́ pẹ́ ní fẹ́ni bá lóye. Olúwadára fẹ̀mí mórè hàn ó lọ́lọ́run ní àrà 99 tún lé lọ́dún, ẹ̀yin olóye.
18 oṣù kejìlá lọ́jọ́ tẹ̀ wáyé. Allah, 18 oṣù kejìlá lọ́jọ́ tẹ̀ wáyé. Àkókò ewu tọ́pọ̀ ń sá kíjokíjo, báwo ni ó ṣe ṣàmọ́dún? Àkókò ewu tọ́pọ̀ ń sá kíjokíjo, báwo ni ó ṣe ṣàmọ́dún? Lọ́jọ́jọ́ yẹn bàbá dùnú yàtọ̀ páwọn lé lọ́pẹ́. Màmá wa, màmá wa, wọ́n kọ̀rọ̀ pẹ́ torí ó tó lọ́pẹ́. Olúwa dára ẹ̀ ṣàmọ́dún nínú owó.
Ọjọ́ ìbí, ọjọ́ pẹ́ ní fẹ́ni bá lóye. Olúwadára fẹ̀mí mórè hàn ó lọ́lọ́run ní àrà 99 tún lé lọ́dún, ẹ̀yin olóye.
Olúwa dára ẹ̀ ṣàmọ́dún nínú owó.
Àbí Ọlọ́run kó jẹ́ mi yóò gùn kẹ́pẹ́ láyé.
Àrà 99 ẹ̀ ṣàmọ́dún nínú ọlá.
Àbí Ọlọ́run kó jẹ́ mi yóò gùn kẹ́pẹ́ láyé.
Ògo ni yóò ẹni kú lójijì ẹ máa pẹ́ o.
Àbí Ọlọ́run kó jẹ́ mi yóò gùn kẹ́pẹ́ láyé.
Aláàjì Moruf Òbólì ló rán mi níṣẹ́.
Àbí Ọlọ́run kó jẹ́ mi yóò gùn kẹ́pẹ́ láyé.
Aláàjì Moruf Òbólì mo ti jíṣẹ́.